Wà láyé lẹ́bí láìláìlá wà Mọ́fì mú nǹkan.
Allahu akbar.
Mọ́fì ẹ̀ ṣe kí ni?
Kìí mú nǹkan.
Tọ́ba wá kàn ọkọ̀ àkàrà ń gidá pé kọ́sá sàṣẹ tọ́ba jọra àfikà kan tó báyìí tọ́ba fi báyìí ọ̀tàn.
Èrí sẹ́nu.
Gbogbo ẹ̀yin àbá àtẹ́ni Mọ́fì ọ̀wọ̀ náà ẹ̀yin tí kọ̀rọ̀ yín ọ̀dà.
Allahu akbar. Wa ma nafsun illa yubaidu mawlida.
Àbá wo ni ọ̀sán fọlọ́ nǹkan rọ̀jò tọ́lọ́wọ̀n bá rọ̀jò láwọn tẹnu wọn rùn.
ويدنا المنايا للنفوس تقربوا.
Anabi Muhammad
صلى الله عليه وسلم.
Wọ́n lọ jagun, wọ́n wá kó àwọn mùṣírikù náà, àwọn olùṣẹbọ, wọ́n kó wọn lẹ́rú. Nígbà tí wọ́n wá kọ́ lẹ́rú Mọ̀dínà, àwọn mùsùlùmí wọ́n wá máa tíìtì wọn, ìṣekúṣe ni wọ́n ń ṣe wọn. Nígbà tó wá hàn sí ànábì, ànábì wá jáde sí wọn. Ànábì ní ìtẹ̀ ń ṣe yìí burú.
Sallallahu alaihi wasallam.
Ànábì wá ń sọ wọn pé sẹ́yìn ọmọ pé ní inna abna al-mushrikina akhyaru.
Allahu akbar.
Gbogbo àwọn ọmọ olùṣẹbọ tẹ̀ ń ṣe ìṣekúṣe yìí ẹni ẹ̀sà ni wọ́n. Tó bá mú ànábì, ó ń ṣe Ọlọ́run, ayé yòókù ànábì dáadáa.
Sallallahu alaihi wasallam.
Àfa àti kéwọ́ ọ̀bá yé kọ́ padà sọ́dọ̀ àfa àtọ́kọ́ ọkọ lọ tún kéwọ́ kọ́.
Tàbí wà fún àmì tó tó kúrú dáadáa.
Wọ́n ṣe Ọlọ́run pé gbogbo àwọn ọmọ olùṣẹbọ tẹ̀ ń rí akhayarun, ẹni ẹ̀sà mọ̀ ni wọ́n.
Allahu akbar.
Bẹ́ẹ̀ bá délé bàbá wa Yẹmí Ẹlẹ́bùbọn lónìí, yóò bá àfọ ọmọ níbẹ̀. Tí ò sínú ilé àfa mi. Wọ́n sì tí ò sínú ilé àfa mi nínú ilé Ẹlẹ́bùbọn. Àwọn àfa kan wá wíwí kúwì lórí Facebook, wọ́n wíwí kúwì lórí nẹ́ẹ̀tì.
Allahu akbar.
Ẹ padà sọ́dọ̀ àwọn tí wọ́n kọ́ yín pé kéwú tá kọ́ yín ọ̀yànjú.
ويهدنا المنايا للنفوس تقربوا ويدنا المنايا للنفوس تقربوا.
Nígbà tí mo fi kọ́ fadé lórí pẹ̀tẹ́sì tó dé tí bàbá ń ṣàdúrà fún, tèmi wá jókòó tí mo wá ń fara rò, bọ̀dá mi káàbọ̀, ṣe dáadáa ló dé. Bàbá wa wá sọ fún pé Mọ́fì ń tọ́ lọ kọ́ yìí àtẹ̀tọ́ ọmọ tí mo kọ́ ọ kó o lè fi jẹ́yàn láyé ni o.
Iṣẹ́ ọwọ́ lásán ni o.
Iṣẹ́ ọwọ́ ni o. Bọ́ ọ bá fẹ́ jẹ́yàn àbí tó bá fẹ́ sin lọ́hùn, kó kọjá sí mọ́sálásí.
Allahu akbar.
Torí ẹ̀ mo fi sọ ní màrúfù níjọ́ tí mo bí ọ, àwọn àáfàá ló wá sọ ọ́ lóko.
Allahu akbar.
Bọ́ ọ bá fẹ́ sin lọ́hùn, ṣé kí ni?
Lọ mọ́sálásí.
Kọ́ mọ́sálásí. Àwọn bàbá wa kọ́ mọ́sálásí. Gbogbo ẹ̀yin tẹ́ wá bí tẹ́ bá ti tán ẹrin bí ìlọsókè ẹ̀ kàn mọ́sálásí àwọn bàbá wa lókè.
Allahu akbar.
Bọ́yà bá wá nulẹ̀ àwọn bàbá tiwa, tó o bá bá Ọlọ́run àtànábì wá, àwọn bàbá wọ́n mú ọ lọ bí Ọlọ́run àtànábì wá.
Àtànábì ń bọ̀ débẹ̀.
Tó bá jẹ́ pé ayé lọ wá wá, kàlẹ́bí náà sáfẹ́ ráyé mo fẹ́ lu ayé, àwọn bàbá wo mú ọ lọ dífá, wọ́n sì gbé ọ lóde ògún pé ibi tí wọ́n ti wá ayé rè. Wọn àbá wa fún ọ lórí adìẹ mbẹ, tó bá yá ká máa béèrè màlúù nítorí ẹ̀ wá lójú ẹ̀ yìí.
وما نفس إلا يباعد مولدا ويدنى المنايا للنفوس تقربوا.
Bẹ́ẹ̀ yẹn bá wọnú ilé wa, tó bá ní wèrè ni ó yí lórí, wọ́n ní sọ́rìn, àwọn bàbá wo mú ọ lọ di bìlísì. Àwa náà ti nílùú ẹ̀ tá a ti pìpì àkàlẹ́ lẹ́nu.
Allahu akbar.
Bẹ́ẹ̀ yẹn bá dénú agolo mẹ́tẹ̀ẹ̀ta, ọba ti kàn mọ́sálásí, ó kógun, ó sì kan kíni, ọ̀kan láàárín ògiri o.
Ọkọ̀ bìlísì. ويدنى المنايا للنفوس تقربوا.
Ní bí odò ní. Tẹ́yìn bá ti lè nọ́ọ̀sẹ̀, tó bá fi lè cross border, tó bá fi lè dá kọjá, ó ti bọ́ sálì kìámọ̀ nù.
Allahu akbar.
Bàbá wa pé èèyàn kan tí wọ́n pè lágbájá òótọ́ jẹ́ òó, tí máa ń sáré lọ dá wọn lóhùn. Tí ó bá tí ì dé bọ́dà wọn, tí mọ́ fi bá rí wàláhì làásì, mọ̀rúfò ṣe kìíní, mọ̀rúfò dá padà.
وما نفس إلا يباعد مولدا.
Kì í sì ṣe téèyàn máa wá taré kí ẹ sáré fún mi látàrí ọ̀rọ̀ atáré kọ́.
Ẹ̀bùn ni.
Àásán ní.
Allahu akbar.
Àwọn bàbá wa náà ní 100. Àásán ni wọ́n máa ń pè ní ohun ni wọ́n máa ń pè ní. Nígbà bá pè náà ní lágbájá bí lágbájá bí tó dé òun náà ni ó dúró. Èmi Mọ̀rúfù kí ọ ya tọ̀nù padà.
Allahu akbar.
Ọ gbọ́dọ̀ kọjá bí ọba wọn. Ibi tí wọ́n kí ọ sí wọn gbọ́dọ̀.
ويدنا المنايا للنفوس تقربوا.
Kútàntì náà kútàntì.
Símúdà àwọn tí wọ́n jẹ́rìí mi ní níjọ́ tí mo wá bá a, àbí àwọn bẹ́ẹ̀ kọ́, níjọ́ tí mo wá bá a nídùú Ọ̀ṣun lóòtẹ́ẹ̀lì, ẹni tó pè mí tó fẹ́ bẹ̀ mí wá sí ni bọ̀dá rẹ̀ wà ń bì. Mo wá débẹ̀, mo ní bọ̀dá kíní tó gbé tó àwọn wà ń gọ́ fún ọ̀ngbà náà.
Allahu Akbar.
Bàbá ìdààmú ò ní tọ́ sí yín.
Àmín.
Ìjẹ́ ń bà mí inú jẹ́nu ogún ní níbo ló gbé sí ọ̀dọ̀ ta lọ́wà. Torí mi tó yẹ kí n gbà lọ́wọ́ rẹ̀ ní èmi ò tí ì gbé fún mi.
Àbí? Ẹ̀sùn báyìí ni ò jẹ́ gbà mọ́.
Ọlọ́run mọ́sálà wà lè lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Àwọn BBC News sọ̀rọ̀ kan tí mo fẹ́ clear. Wọ́n ló lórí ẹbí Murphy. Ó ní tán bá ti ṣe gbogbo ohun tí wọ́n ó ṣe tán lára rẹ̀, tán bá ti yọ ohun tí wọ́n yọ lára rẹ̀ tán, ká máa gbé bọ́dì rẹ̀ tó kù kí wọ́n gbé wá fáwọn. Ẹ lọ àròyìn rẹ̀ pọ̀ sẹ́ńtọ́ sọ bẹ́ẹ̀ ní olè wa.
Allahu Akbar.
Gbogbo ẹni tẹ́ kọ́kọ́ kọ́ ẹ lọ parẹ́ kò sí kíni.
Kò sẹ́ni sọ bẹ́ẹ̀
Sẹ́ńtọ́ sọ bẹ́ẹ̀ nínú ilé wa. Ìpìlẹ̀ ayé Mọ̀rúfù bàbá aláwo ni. Ṣùgbọ́n gbà tí wọ́n parí, ọwọ́ apara sọ́dọ̀ àná tí bàbá sọ fún pé ètò ọkọ iṣẹ́ ọwọ́ ni bọ́ ọ bá fẹ́ sẹ́sìn tó fẹ́ sí lọ́hùn kọrí sí mọ́sálásí.
Allahu Akbar.
Wàlẹ̀ ákìbátú nínú mo tẹ̀kí. Gbogbo àwọn àbá àtàwọn ìlú níbo lọ́mọ tí kú ọ̀pá wọ́n sí. Àwọn tí wọ́n ti kú ní ọ̀pá wa. Olúwa Ọlọ́run àbíọ́ nínú àánú rẹ̀ àbúlé wa Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o.
Àmín.